Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ni Ibrahim Abiodun Chatta. I'm an actor. Mo wà ní ààfin kábíyèsí bàbá wa, ikú bàbá yèyé, Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, ọmọ ẹkùn ọmọ Ìbírónkẹ́, akọ ẹmọ tí bólógìn nípa àlápọ̀. Mo wà wájú àwọn ayaba, àwọn àgbà ayaba. Mo wà mẹ́sìn, wọ́n wá sọ ọ̀rọ̀ kan. Ó wá wùn mí kí ọ̀rọ̀ yìí káwọn èèyàn gbọ́n pa ọ̀rọ̀ yìí. Kábíyèsí ikú bàbá yèyé, nígbà tí wọ́n máa breathe the last wọn, èmi ti máa ń sọ tipẹ́, spirit mi ló máa ń ṣe. Bàbá tóbi inú ayé púpọ̀, èka ayé ni bàbá, everybody mọ̀ yẹn ní ilẹ̀ Yorùbá o àti ní Nàìjíríà, everybody mọ̀ yẹn. Eléyìí tí wọ́n máa ń ṣe fídíò yìí fún nítorí oore kan tọ́lọ́ ṣe. Àkọ́kọ́ mo kọ́ ń rò pé, ah, bàbá kúnú oṣù yìí, ah, ìkẹ́ Ọlọ́run nìkan ni mo sọ̀kalẹ̀ ní oṣù yìí, everybody mọ̀ yẹn náà as Muslim. Nígbà tí mo dá àfin sìn, wọ́n ní ọ̀rọ̀ tí bàbá sọ last ni la ilaha illallahu. Lẹ́ẹ̀mẹ́ta ni bàbá ṣe kálímọ̀, wọ́n ní bàbá wa sọ alhamdulilayi lé lórí. Kí ló kù tẹ́ ń fẹ́? Alhamdulilayi rabbil alamin. Àwọn àgbàgbà ya báyìí ni.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Kí lẹ ní bàbá pè kẹ́yìn ọ̀rọ̀ wọn?
La ilaha illallah Muhammadu Rasulullah.
Àwọn tó dúró tí wọ́n tán fi kú, wọ́n sọ fún
Ẹ sọ.
Àwọn tó dúró tí wọ́n tán fi kú, wọ́n sọ fún wa.
Àwọn nìyẹn.
Àwọn rèé. Ayaba.
Ayaba.
Wọ́n ní sà tán fi
Kí ni bàbá sọ last?
La ilaha illallah, alhamdulillahi rabbil alamin.
Alhamdulilayi, bàbá ti wá kú dá o. Ẹ̀ṣọ́ rí yín, Ọlọ́run ló lóun ó ṣèdájọ́ ọba fúnra rẹ̀. Ẹ̀ṣọ́ rí yín. Gbogbo wa mọ monarchs, a mọ bí oyè ọba ṣe rí láfíríkà ń bí. Ọba máa jọba lórí gbogbo ìlú ẹ̀ ni. Ọba máa jọba lórí àwọn Christians, á jọba lórí àwọn oníṣẹ̀ṣe, á jọba lórí àwọn mùsùlùmí. Ó túmọ̀ sí pé ọba máa máa pé ìwọ̀ òun kálukú wọn. But Adéyẹmí ikú bàbá yèyé, ọmọ Ìbírónkẹ́, ó kú ní mùsùlùmí. Alhamdulillahi rabbil alamin.
Ẹ ò mà bá wọn wáyé. Ẹ ò bá wọn wáyé. Ah, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ọ̀tọ̀ọ̀tọ̀ láre. Ilé ayé. Olóyè, mo gbàdúrà sókè sí bàbá òkè yìí má gbòfo. Ah, omi bá fọwọ́rọ̀ gbọ̀ngàn yẹn lẹ́wẹ́. Olóyè, bàbá. Hey! Bàbá o. Bàbá. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Many happy return. Kábíyèsí o. Happy birthday to you. Ah.
Happy birthday to you.
Bàbá dé, Aláàfin dé o. Bàbá dé, Aláàfin dé. Aláàfin gbogbo Ọ̀yọ́ ti lé gbogbo. Bàbá kábíyèsí. Aláàfin dé. Ṣèkìtì ṣákátá ṣákátá ṣèkìtì. Ó gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nná ṣọ̀pọ̀nná ògbóná ẹlẹ́gùn àdógbóná. Tápápá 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 sọ́bẹ̀ sọ̀fà kó rọrí. Akátá wọn lójúgun mẹ́rin lẹ́wọ̀n lẹ́sẹ̀. Èmi bàbá yín ló wò tó wò ní àbí. Ẹ̀rúgẹ́rú fojú nígbà ìjàmbá kojú ìtàwọ̀. Wọ́n kiri òjò fún àṣẹkẹrẹ ọba àtìbà. Gómi yàrá ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin. Ọba Adéyẹmí. Omi àró. Aláàfin gbogbo Ọ̀yọ́ ti létọ́. Ọba tó sùn nílé tó tún bara ẹ̀ lẹ́rù. Ọmọ ikú ewúrẹ́ bí rántí òdúró kò rí wọ́n lọ. Aláàfin ṣeun.
Àgbẹ̀gbọ́ ṣe.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rádé jíjẹ ní. Agbádá ńlá tí ó dá owó ọdún rẹ̀ kúlẹ̀kùn ògùn rí. Ẹ̀wù ẹ̀tù tí ó wọ̀,
Ọwọ́dún ẹgbẹ̀rún ò fáyà.
Aṣọ àlà tí ó wọ̀, ó sún mẹ́lẹ̀ pé epo ọ̀tá sí.
Kò bá tilẹ̀ fọlá rògbà, ó yẹ mọ̀ rẹ̀ wáyà.
Ẹ̀fà tán náà mi.
Torí Olúwa.
Ẹ̀fà tán náà mi o. Ọba níbi ìran ẹ̀fà tán Kó má máa ní ìbàjẹ́.
náà mi. Iṣẹ́ ọwọ́ rẹ̀
kò má máa ní ìbàjẹ́ o. Lọ́lá Olúwa kò má máa ní ìbàjẹ́ lórí ìlà
Olówó fara polówó, ẹ̀wù tí ó wọ̀, olówó tó fi dẹ̀ra.
Bàtà tí ó wọ̀,
Ṣùkúṣùkú bá ń pa ẹni tó bá wù ẹ́. Aláàfin jayé lómi lọ.
Aha! Kíkú má pọ̀ tá ẹ o, kó lè ríran wò ó.
Níṣojú ọ̀tá ẹ̀ dá ẹ̀ lọ́la.
Kíkú má pọ̀ tá ẹ o, kó lè ríran wò ó.
Níṣojú ọ̀tá ẹ̀ dá ẹ̀ lọ́la.
Aláàfin Adéyẹmí ni mò ń wíra fún bàbá bí ẹkùn gúlùmọ̀ gúlùmọ̀ tí fojú kòkó mọ́ ni àbá ìgbà wọn nígbà wo níbi tó bá rí mi. Ẹsẹ̀ tẹ̀ bèrè
Ráyé jíjẹ ni.
Happy, happy, happy.
Happy birthday.
Happy, happy, happy.
Happy birthday. Happy birthday.
Kábíyèsí.
Happy birthday.
Àtàdá Dàmídì.
Happy birthday.
Dókítà ní.
Happy birthday.
Pòfẹ́sọ̀ ní.
Happy birthday.
Bàbá lóró ní gbígbé.
Happy birthday.
Ọláyíwọlá.
Happy birthday.
Adéyẹmí.
Happy birthday.
Adéyẹmí kẹta.
Happy birthday.
Aláàfin Ọ̀yọ́.
Happy birthday.
Ọkọ̀ra yaba. Àbíbátù.
Happy birthday.
Ìyá Adéhùn.
Happy birthday.
Ọkọ̀ra yaba.
Happy birthday.
Ráìmọ̀tù lọ́lá.
Happy birthday.
Ìyá lẹ́kọ̀ọ́.
Happy birthday.
Ọkọ̀ra yaba.
Happy birthday. Happy birthday.
Bàbá wọ́n ní tó wọlé o.
Ó ṣojú ẹbí ẹ, tó bá ẹ láyọ̀, ó ti ṣẹ́gun ọ̀tá o. Lóní kò ní ṣojú ẹ, ojú wa pẹ́ lẹ́gbọ̀n. Bí wọ́n yọ̀ bọ́dún o, owó ní pẹ̀lú ọmọ Ilé kíkọ́ pẹ̀lú rẹ̀ méjèèjì, àlàáfíà lójó gbogbo lọ.
Owó níní pẹ̀lú ọmọ rírí. Èdùmàrè Iná tí wọ́n dẹ́.
Má fi tọ̀ wá. Kì í ṣe fún ẹ rárá, pẹ́pẹ́yẹ mọ́gbó, mo fi iná sóko yìí ká. Àgbèrè wọnú ọ̀nà ẹ̀fẹ́ fi iná lè jáde. Ohun tí yóò lè bọ́ sí, òun náà ra wọlé.
Wọ́n yẹ títí rolúwa òkú wọn ṣe ni o. Kábíyèsí.
Àyànmọ́ ògo ògùn orí rẹ̀.
Ìwọ ló lọ́rọ̀ máa sọ̀rọ̀. Olúwa ló fọ̀rọ̀ sí ẹ
lẹ́nu. Ìwọ ló lọ́rọ̀ máa sọ lọ.
Olúwa ló fọ̀rọ̀
sí ẹ lẹ́nu. Ìwọ ló lọ́rọ̀ máa sọ.
Àbí bá ti dòde o.
Ẹkún bàbá Àbí bá ti gbòde o.
Yẹ́rẹ́. Ṣòkòṣòkò bámbám. Òde lolúmọ,
wọ́n ti fún ẹ lọ́gbọ́n ayé.
Oyè ọlọ́rẹ̀sà.
Wọ́n ti sà ẹ́ lẹ́fun òkun. Òde ọ̀rọ̀ mú àga o. Wọ́n ti gbé ẹ̀gbọ́n gẹ́gẹ́ Dandan ní káyé rẹ̀ ó.
igi àgúnlá.
Nítorí Láti kékeré ló ti ṣe bàbá yẹn.
Ẹ̀kọ́ mọ́lẹ̀. Ojú bí olókùn náà kò yẹ́rì yẹ́rì yẹ́rì.
Ọjọ́ ọjọ́
Àbí bẹ́ẹ̀ bí olókùn la fẹ́lẹ́lẹ́. Ojú bí olókùn náà kò yẹ́rì yẹ́rì yẹ́rì.
Ọjọ́ ọjọ́ bí olókùn ọ̀pẹ.
Ẹ tọ́jú ra mọ́tò, ra mọ́tò, ra mọ́tò. Jàǹdàkú ní bó kìjikìji. Lọ́mọ ń bá fẹ́.
Oníbàjẹ́ lọ́mọ.
Lọ́mọ tí ń bá fẹ́.
Oníbàjẹ́ lọ́mọ.
Àwọ̀dún àwọ̀dún lẹ́kùn ẹ̀yẹ òkè.
Wọ́n ṣe lára títí.
Ọ̀rùn níbi bá wọlé.
Ó ṣe ká ẹni. Irọ́ ló pa kò sáyè. Àṣà kan ń wá o lásán ní.
Kò láwọn bẹ́ẹ̀, ó ti yẹ kó yé wọn. Láwọn ti gòkè agbára lórí èdò kó jẹ́. Ó ti gòkè rúkú. Làwọn ti Gòkè àgbà. Ó gòkè rodò. Ẹ̀ṣọ́ dẹ̀ǹgẹ̀ pọ̀. Ayàbára wà tún mí àtàtà. Ìyálé ọ̀làlá máa dẹ̀. Máa dẹ̀ǹgẹ̀ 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 dẹ̀ǹgẹ̀. Alówó má fi ṣègbéraga. Ọmọ kábìrì ká tuntun rẹ̀ níbí. Èlé tí owó olówó rárá olówó. Ẹ̀wù tí ó wọ̀
Olówó jogún ìjọba.
Bàtà tí ó wọ̀ ṣokoṣoko bábá ẹnì tó bá ń wòrò. Rámọ̀ ń jayé lọ́bẹ̀ lọ. Bíbí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.